Ká tó máa lọ, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nítorí Jesus Christ, nítorí àná Muhammad, ẹ dákun, ẹ jẹ́ ká subscribe sí channel yìí ká tó máa lọ. Ẹ ṣé gan.
Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bámbám, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ìgbòho ṣá fúnra ẹ̀, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ẹ̀rí nǹkan bẹ́ẹ̀. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bámbám, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ẹ̀gbọ́n àgbàlagbà ọmọ ọ̀tá lè mí gan bí mo ṣe wà yìí, ojú ti là, màá fi lè wá lójú àti sí Google black gẹ́gbẹ́ sí wa lójú àti yọ́dànù àti fọ́. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bẹ̀rẹ̀ kẹtẹ, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ìwárò nílùú. Ẹ̀gbọ́n, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ọ̀rọ̀ wa tọ́pẹ́ táyọ̀, wàláhì ìdùnnú yọ ń bẹ̀, oríire yọ ń bẹ̀, ọpẹ́ ńláńlá ẹ̀rìmọ̀ ó yọ ń bẹ̀. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bámbám, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ayé rẹ̀ ní máa yẹ fún bàbá dámì, ayé ò ní mọ ọlọ́run ní mọ, kò ní mọ láti tí ó mọ lọ́wọ́, ò ní fọwọ́ ara rẹ síra rẹ. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bámbám, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ò ní ṣìṣe bàbá yìí, ọ̀rọ̀ wa tọ́ ọjà sọpẹ́ ọjà sáyọ̀, Yorùbá Nation tẹ̀ wá lọ́wọ́. Ọlọ́run ti sáyẹ̀nsì ẹ̀rí tí mo ti ń kọrin rẹ̀ lẹ̀ ni. Ẹ̀gbọ́n àgbàlagbà ọmọ ọ̀tá lèmi gan. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, ọbẹ̀ pọ̀n dísà ejò bámbám, ọbẹ̀ pọ̀n dísà ejò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ọbẹ̀ pọ̀n dísà ejò birikiti, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀n ló já mọ́. Ẹ̀gbọ́n. Yorùbá Nation now now. Ẹ̀gbọ́n, ó kọjá bẹ́ẹ̀, inú mi yẹn kàn sáà ń dùn ní ṣáá, inú mi kàn ń dùn ní ṣáá. Tí n bá gbọ́rọ̀ nípa Yorùbá Nation bá ara mi wà yá gágá. Tí n bá gbọ́rọ̀ nípa ti Sunday Adéníyì Adéyẹmọ èké Ìgbòho ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá, ara mi wà yá gágá. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi, Ìgbòho ṣá, ikú bàbá dámì, ọbẹ̀ pọ̀n dísà ejò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀ ló já mọ́. Àbà àbà, ẹ̀gbọ́n, ọkọjá rẹ̀. Yorùbá Nation now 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 now. Àbà, ó ti wáyé, àdúrà wa ti gbà, yóò wá ní Ọlọ́run ti sáyẹ̀nsì, ó ti ẹ̀ńdọ́sì ẹ̀. Ẹ̀rí tí mo gbé spíkà hánu ni ọkàn mi balẹ̀ níbí orin táwọn ọkọ orin pọ̀. Mo ti dìṣẹ́ àwọn orin kalẹ̀ nígbà bá gba Yorùbá Nation bá tó bá gbà, orin ọmọ kọlu orin ni, ijó ọmọ kọlu jó. Sẹ́wọ̀n pé mo ń kọ́ sí kò sí lù níwọ̀n àgbà àwọn olù náà yọjú, àìní yọjú ti jẹ́ wọ́n yọjú túláàsì, wọ́n máa yọjú. Ìgbòho ṣá, ikú bàbá dámì mi.
Ìgbòho ṣá, ikú bàbá dá mi mi, ọbẹ̀ pọ̀ dísà ètò bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó di fàmí fà ẹ̀ lọ́wọ́ ẹ̀ nílẹ̀ pọ̀ ló já mọ́ ábà. Ẹ̀gbọ́n kọjá bẹ́ẹ̀. Yorùbá nation now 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 now. Ábà. Mo kí gbogbo ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá lápapọ̀ àti lẹ́yìn odi. Ọpẹ́ lọ́wọ́ àwọn Yorùbá nation. Ọpẹ́ lọ́wọ́ àwọn ajìjàǹgbara Yorùbá nation. Èmi fúnra mi pàtàkì ara mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà tó dúpẹ́ gan-an lọ́wọ́ yín. Ẹ ti já wa sí i, ẹ ti là wá lójú. Ẹ̀bà tẹ́ fi lẹ̀ wá lójú láyé jọ́hun pèlèmọ̀, ẹ ti bá wa sí i. Gúgù bíláàkì gbàǹgbà tẹ́ fi há wa lójú tá a ríran bọ̀rọ̀, ẹ ti bá wa yọ kúò. Iná wa mú mi rántí láyé jọ́hun, ojú dúdú, wọ́n wàá gun tébù. Mo pẹ́ ń wò mí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí. Wọ́n wàá wọ agbádá, wọn ó kóṣẹ́ sí wájú yọ kanlẹ̀, wọ́n ó kóṣẹ́ sí lẹ́yìn yọ kanlẹ̀. Wọ́n wàá geri tébù tẹ́ bá kàn fún wọn gbà kàmpéè. Wọ́n máa búramúramù. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Ojú wa mọ̀ dúdú àwọn èèyàn. Yóò wá wọ agbádá, yóò wá fẹ́ igẹ̀. Àwọn kan ó dúró lọ́tùn rẹ̀, àwọn kan ó dúró lósì, àwọn kan ó dúró lẹ́yìn rẹ̀. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Àwọn èèyàn tún wá pariwo, a lè ná tán lóòótọ́ o, ojú wa mọ̀ dúdú. Ọ̀daràn tí mò ń sọ yìí, abúlé wa, oko wa ló ti ṣẹlẹ̀. Lábúlé wa, abúlé tèmi gangan lóko mi ló ti ṣẹlẹ̀. Wọ́n wàá fẹ̀ lórí tébù. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣé bẹ́ẹ̀ rí máìkì tí mo gbé wájú, bí wọ́n ṣe fi máìkì há wọn wájú. Ọlọ́wọ́ wọn jẹ́ kójú wo dúdú. Ojú wa ti dúdú sẹ́yìn. Ìgbà tẹ́nìkan bá wá fẹ́ gẹ̀ tó dé fìlà tó mọ́ sẹ́gbẹ̀ẹ́ báyìí bí ilé kan, tó wọ agbádá tó wá kóṣẹ́ sí iwájú látòkè kanlẹ̀, tó kóṣẹ́ sí lẹ́yìn látòkè kanlẹ̀, tó wá kó owó odidi Nàìjíríà tó kó sápò agbádá, àbówó stéètì kan tó kó sápò agbádá, àtowó fẹ́dírà, àtowó stéètì, àtowó lókò, ó wá kó gbogbo ẹ̀, ó kó sápò agbádá, ó wá ran igẹ̀ níwájú máìkì, ó wá ran igẹ̀ níwájú máìkì, ó wá ń kígbe, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Ọyẹ àwọn ọmọ abúlé wọ́n ti mẹni tí ń sọ ni. Ojú wa dúdú, owó wa náà ló kó sápò fa. Gbogbo owó stéètì, owó fẹ́dírà, owó lókà, ó wá kó sápò. Nínú 100, 100%, yóò wá ná bí 1% fún wa tún wá ó, bàbá o, wà lè náwó yín tán o. Àsowó wa náà ni owó fẹ́dírà, owó stéètì, owó lókà. Ojú ti là. Ọpẹ́ fún Chief Sunday Igboho, ọpẹ́ fún Chief Sunday Igboho, Ìgbòho ṣà, Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà, Ìgbòho ṣà. Ọpẹ́ fún bàbá wa Professor Ajé Adébánjí. Ọlọ́run jọ̀ọ́ dáa fún yín. Ẹ̀yin lẹ sí ẹ̀bà tó wà lójú wa, ẹ̀bà pèlèmọ̀ tí wọ́n lẹ̀ mọ́ wa lójú, gúgù bíláàkì tí ẹ gbé sí wa lójú, ẹ gbé sọ́kàlùkù lójú, ojú wa dúdú àmọ́ tí ń lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ yù àwọn gúgù yìí kúrò ń bẹ̀, lẹ sí ẹ̀bà kúrò ń bẹ̀, ojú kálukú wa là. Àsọwọ́ wa wọ́n fi ń ṣe wá lálejò, àsọwọ́ àbú ni wọ́n fi ń ṣe àbú lálejò.
Ẹ gbọ́, àwọn èèyàn gọ̀fà ẹ dákun, ẹ má bínú fẹ́lẹ̀ tí mo lò ní. Àtètè lajú, àtètè já sí i. Àwọn tó já sí i, wọ́n ti já wa náà sí báyìí. Bí bọ́lá ń bá ní bùọ́ wáyé àti ẹ̀gbá pé bùọ́ wáyé gan, àwọn ò tí ì gbà. Ṣùgbọ́n gbogbo ibikíbi tí wọ́n bá ti dìbò, ojú kálukú ti là. Ẹ̀yọ́ ọmọ ìyá mi, ẹ lè náwó mi tó yọ̀ wá nẹnu sí máìkì báwo bí mo ṣe nẹnu. Bẹ́ẹ̀ ni ṣe máa nẹnu. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Owó wo bàbá rẹ ní? Owó wo ló ní? Owó wo ìyá rẹ ní? Iléeṣẹ́ wo lọ kọ́ tó ti ń rówó? Ẹni tí ń sọ yí, àwọn agbègbè wa ti mọ̀. Iléeṣẹ́ mélòó ló ní táwọn èèyàn ń jàǹfààní rẹ? Okòòwò mélòó lọ dá sílẹ̀ táwọn èèyàn ń jàǹfààní rẹ? Bàbá yìí gbọ́n pọ̀, kọ̀ọ̀kan iléeṣẹ́ kankan, kò ní dúkìá kankan Nàìjíríà yìí. Bàbá olòṣì burúkú ni, kò ní dúkìá kankan. Gbogbo dúkìá rẹ̀, ìlú òyìnbó ló kó sí. Àwọn òyìnbó iná ń jàǹfààní rẹ̀. Yóò wá ran ibẹ̀ lórí kíní transformer tẹ́ ń pè stage tí wọ́n ṣe fún. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán, ojú wa ti là. Àjọ kálukú ń tàn mọ́, àjọ oníkálukú ń tàn mọ́. Bọ́lá ń bá la dìbò Nàìjíríà tá a wà yìí, a ní dìbò fẹ́gbẹ́ kankan. Ìwọ ń kálukú la dìbò fún. Ìwà ni, kìí ṣe pé wàá gbẹ́gbẹ́ ńlá kan há orí ọ̀ àfi tú wa jẹ. Ẹ wàá pín agolo ráìsì kọ̀ọ̀kan fún wa, á tún wá forí rọ́ ìyẹ́ ọdún 4, ìyẹ́ ọdún 8. Irọ́ lẹ pa, á jà yín tàn mọ́. Wàláì tàlá, á jà yín tàn mọ́. Gbogbo rọ́tẹ̀ ń pa ní ojú wa ti là. Sọ yẹ kí àwọn máa wá ipò olóṣèlú ni tí ẹ bá ipò ju wá dúdú. Ipò olóṣèlú èsè ipò téèyàn máa wá. Wàláì tàláì, kìí ṣe ipò téèyàn máa wá. Ó ń kálukú yẹ kó máa sá fúnpò òṣèlú ni, torí bí ẹrú ẹrú gangan ni òṣèlú. Ẹrú àwọn olóṣèlú, ẹrú wọn jẹ́ ẹrú wa ni. Ṣùgbọ́n ojú wa dúdú, àgọ̀, àwa gbé àwọn ẹrú sípò ọba. Tẹ bá pe àáfàá pé kó wá ṣòṣèlú, iṣẹ́ ìdọ̀tí ni o, èmi ò lè ṣòṣèlú o, òótọ́ sì ni. Tẹ bá pe pásọ̀ pé wá ṣòṣèlú, yóò lòun ò lè ṣe o, ọmọ Kristi lòun, òwe parọ́. Àwọn olóṣèlú máa ń parọ́. Tí wọ́n bá pe babaláwo kó wá ṣòṣèlú, yóò ní Ọ̀rúnmìlà parọ́, òun ò lè ṣe. Bí wọ́n bá pe èèyàn re kó wá ṣòṣèlú, yóò lóun ò lè ṣe é. Ṣe é rí i pé gbogbo wa gọ̀? Ẹ má bínú o. Àwa gbé idà láwọn àwọn jàǹdùkú lọ́wọ́, wọ́n wá jọ lórí wa. Àwa gbé ìbọn, ọ̀kọ̀, ọfà, àdá, ọ̀bẹ, machine gun, àwa gbé láwọn ọ̀daràn lọ́wọ́. Àwọn ọ̀daràn yìí ló wá jẹ ọ̀gá fún wa. Àwa làárọ̀ náà lọ. Wọ́n jẹ́ àwọn tí ń sìn wọ́n, tí ń ṣiṣẹ́ ọba, wọn ò sanwó, wọn ò san salary wọn. Arrears ni, àjẹmọ́nú ni, àjẹsẹ́yìn ni, àjẹmọ́ta ni, kò séyìí tí wọ́n san fún wọn. Táwọn ló lè kó wọn lójú. Ìgbà tá a lọ gbé agbára fún àwọn òpònú, àwọn ọ̀dẹ̀, àwọn jàǹdùkú la gbẹ́gbára lé lọ́wọ́ Nàìjíríà. Ojú wo ò tí ì là, ẹ̀bá sì wà lójú àwọn kọ̀ọ̀kan. Kò yẹ ká dìbò kankan bí èmi ń lọnu tábà ṣe dá Nàìjíríà yìí. Kò yẹ ká di ìbò kankan. Ojú wa ti là, èyí tẹ́ ẹ tú wa jẹ́ ti tó. Wọ́n wàá ha ìgẹ̀ báyìí wájú microphone. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Owó wo nìyá rẹ ní? Owó wo bàbá rẹ ní? Ibo iléeṣẹ́ tó dálẹ̀ Nàìjíríà bó lọ wà? Ojú ti là, ojú ti là. Ẹ̀bà tẹ́ lẹ̀ mọ́ wa lójú àti sí i. Ọmọ ìyá rẹ tí ọba lè náwó rẹ tó yá gbówó ń ta bọ̀ náà pẹ̀lú ògbọ́lọ́, á sì jẹun tàn mọ́, á dojú tì ọ́. Igẹ̀rẹ́ tó ọ̀fẹ́ nínú agbádá tó kọ́sẹ́ síwájú kanlẹ̀, tó kọ́sẹ́ sẹ́yìn kanlẹ̀, ẹkún lọ padà sún gbẹ̀yìn. Ọwọ́ owó àwọn òṣìṣẹ́ wa kó pamọ́ sọ́wọ́. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń sìn ọ́ láàárọ̀, sìn ọ́ lọ́sàn-án, salary ọ̀sán, àjẹmọ́nú ọ̀sán, àjẹsíta ọ̀sán, bonus ọ̀sán, allowance ọ̀sán.
Ọwọ́ àfìlà ọmọ gbàǹgbà lórí bí ilé kan, ọwọ́ arànjẹ̀ síwájú máikrófóònù. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán, owó wò la rí ná tán, á jà ń tàn mọ́. Ibi nǹkan dé yìí, ojú òǹkálukú ti là, òṣèlú kankan ò sí, ọ̀jẹ̀lú gbogbo yín, ọ̀jẹ̀lú hánrán ẹ̀ ń kó bá wa ní. Gbogbo ọrọ̀ ajé wa lẹ̀ ń kó lọ ìlú òyìnbó, gbogbo owó wa lẹ̀ ń kó lọ ìlú òyìnbó. Nǹkan ò ní tì ṣẹlẹ̀ wẹ́rẹ́ ti sá lọ. Àwọn ọmọ tí yín ń bẹ lọ́hùn-ún, ìyàwó yín ń bẹ lọ́hùn-ún, bàbá yín ń bẹ lọ́hùn-ún, grandpa ń bẹ lọ́hùn-ún, grandma ń bẹ lọ́hùn-ún, gbogbo àwọn èèyàn yín lẹ sá lọ ìlú òyìnbó. Ẹ wá fà wálẹ̀ ń bí àwọn òpònú kan náà wá ń tẹ̀lé wọn láwọn ń ṣe tọ́ọ̀gì. Ojú ti là, ojú ti là. Lọ gbọ́mọ rẹ wá lamẹ́ríkà kó wá ṣe tọ́ọ̀gì. Àbúrò ìyàwó rẹ tó ní gẹ̀gbàǹgbà nìjẹ́ wá ṣe tọ́ọ̀gì. Wọ́n wá kó gbogbo wọn pamọ́. Àwa tójú wá dúdú, ọwọ́ akóbọ̀n lé wa lọ́wọ́ àti lajú. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ lè náwó mi tán. Ìwọ gbé táàbọ̀ náà tán pẹ̀lú ògo ọlá, dojú tì ọ́, á dojú tì ọ́. Ọpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho, Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, Professor bàbá wa, bàbá tàtà, bàbá Bánjí. Ọlọ́run á jẹ́ kó dáa fún yín. Ẹ ò ní ṣìṣe, ẹ ò ní sì jẹ, ẹ ò ní sì mú, ẹ ò ní ṣílẹ̀tẹ̀, ọmọ aráyé ò ní bínú yín. Mo fẹ́ ṣàdúrà kan fún yín o. Àdúrà mẹ́ta péré ni. Ọlọ́run gbọ́. Tí bá ṣe ń ṣe fún yín, kó dẹ̀ máa mú èmi gan. Ọlọ́run ò ní mú yín. Ẹ̀mẹ́ta mẹ́ta máa wí, ẹni ẹ̀ máa bá mi wí. Ọlọ́run ò ní mú yín, ení. Ọlọ́run ò ní mú yín, èjì. Ọlọ́run ò ní mú yín, ẹ̀ta. Step one nù. Kò wá ní fà yín láwọn tí wọ́n mú yín lọ́wọ́. Ó di méjì bẹ́ẹ̀ sẹ́ńkà. Step two, step two, step one nìyẹn. Kò ní fà yín láwọn tí ó mú yín lọ́wọ́, di méjì. Kò ní fà yín láwọn tí ó mú yín lọ́wọ́, di mẹ́ta. Sẹ́ni kó di méjì bẹ́yẹn? Ọwọ́ akùn ẹlẹ́ẹ̀kẹ́ tó ń kálukú gbáradì. Kò wá ní jẹ́ kẹ́ ẹ fọwọ́ ara yín kẹ́ ẹ fi ṣera yín, kẹ́ ẹ dira yín lókun. Bẹ́ẹ̀ ló máa rí. Àkọ́kọ́ nìyẹn. Kò ní jẹ́ kẹ́ ẹ fọwọ́ ara yín ṣera yín, kẹ́ ẹ dira yín lókun. Ó di méjì. Kò ní jẹ́ kẹ́ ẹ fọwọ́ ara yín ṣera yín, kẹ́ ẹ dira yín lókun. Bẹ́ẹ̀ ló máa rí.
Àmì àṣẹ, àmì ẹ̀ pọ̀, àmì àṣẹ.
Ẹ lè náwó mi tán, wàláhì tàlá náwó grandpa ẹ̀ tán lọ́sẹ̀ tá a wà yìí. Lẹ́yìn tá a wà ń bẹ̀ yìí, owó grandfather rẹ, grandmother rẹ á ná tán, á sì já ọ́n tàn mọ́, á já ọ́n tàn mọ́, á dojú tì ọ́. Ojú ti là, ojú ti là. Àwọn èèyàn ti gbọ́mọ yín lọ́wọ́. Ìyà tẹ́ ẹ fi jẹ wá tó, ìyà tẹ́ ẹ fi jẹ gbogbo Nàìjíríà ó tó. Ojú òǹkálukú ti là. Ìwọ kówó òun ta ààbọ̀ náà. Àwọn dọ́là tẹ sínú ilé bíbí sìnkú, wọ́n tún lẹ́nìkan sin sàárè kan bẹ wájú ta rẹ̀, wọ́n lówó olówó owó ló kó bẹ́ẹ̀. Ọwọ́ akọ grandpa grandpa bàbá òun tó kú 1940. Àṣírí rẹ̀ ó tù ú. Bàbá rẹ̀ ó ló kú 1940, 1940 ní sóò tí ìgbọ́n tó fi ṣe sàárè rẹ̀ wájú lé yín, tó wá kówó nù rẹ̀, tó kó dọ́là sí pound sterling, euros, náírà, tó kó mọ́bẹ̀ tó ń lọ yọ lóru. Àṣírí rẹ̀ ó sì tú, àṣírí rẹ̀ ó tú. Ojú wa ti là, ojú ti là. Ọpẹ́ lọ́wọ́ Chief Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Ìgbòho ṣà number one. Ayé rẹ̀ ò ní bàjẹ́. Ẹ tún máa retí fídíò mi tó ń bọ̀ lẹ́yìn eléyìí. Ó tún máa le kóńkó kóńkó, á lè jojú ẹja lọ. Mo dúpẹ́ lọ́wọ́ àyíntẹ́ subscribe sí Master Barbers Comedy TV. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń wò mí gbogbo ìgbà, tẹ́ ẹ̀ fi fíìmù mi ṣàwàdà rárá. Tí bá ti jù síta báyìí, ọwọ́ kan ẹ ti hàn á. Yóò mọ̀ dáa fún yín ni, yóò mọ̀ dáa fún yín ni. Ọ̀rọ̀ yín ò ní dẹ̀tí wájú Ọlọ́run. Ọwọ́ wọn bá àgbà tó kù gbọ́dọ̀ yìí ọ parí ohun rere ńláńlá bàǹbàbàǹbà bí oore ilé kíkọ́, ilé àkọ́ parí, ilé àkọ́ sí, àkọ́gbé, àkọ́fi rẹ́ǹtì, àkọ́bòyàn, ó máa ṣẹlẹ̀ sínú ayé yín. Mọ́tò ńláńlá tí ẹ̀ dàdà, jíìpù lóríṣiríṣi, àwọn ká bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀ kọ́ mọ́ sọlẹ̀ sínú ayé yín. Bẹ́ẹ̀ ni À ń lọ ìlú òyìnbó, à ń bọ̀, à ń lọ Mẹ́kà, à ń bọ̀, à ń lọ Jerusalem, à ń bọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ìmọ̀. Ẹni tó ní gbogbo eléyìí tí ò ní mọ̀, ọpọlọ ẹjọ́ bá nìyẹn. Ẹni rẹ ló máa lo tó bá ní. Ọlọ́run á fi ìmọ̀ tó tọ́ tó péye á fi jíǹkí gbogbo wa. Wọ́n tó ti subscribe, bá mi subscribe tí Master Barbers Comedy TV tuntun tún bọ̀ lẹ́yìn eléyìí, ó gbóná yẹriyẹri.
Àmì àṣẹ, àmì ẹ̀ pọ̀, àmì àṣẹ.
Aka Ìgbòho sáyèrè ò ní bàjẹ́, ó dàbọ̀.
Ẹ jọ̀wọ́, nítorí Ọlọ́run, ẹ má gbàgbé láti subscribe. Ẹ subscribe sí channel yìí nítorí Ọlọ́run. Ẹ subscribe ká tó máa lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ subscribe. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ subscribe sí channel yìí. Mo forúkọ Ọlọ́run bẹ̀ yín. Ẹ ṣé gan. Ọlọ́run á gbàdúrà wa. Àmín.